Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Agùnbánirọ̀ lu ọlọ́pàá ní jìbìtì, làgùnbánirọ̀ bá dèrò ilé-ẹjọ́. Háù lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ṣe lẹ́yìn ìgbà tí agùnbánirọ̀ tó wá sìnrú ìlú nílùú Ìbàdàn tó lu ọlọ́pàá ní jìbìtì. Bẹ́mbẹ́yẹ́kẹ́ gbọ́ pé òṣìṣẹ́ tó sì tún jẹ́ agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ torúkọ rẹ̀ ń jẹ́ Nkanwa Ikechukwu ó ní wọ́n gbé lọ sílé-ẹjọ́ májísíréètì ti Ìyàgànkù lórí ẹ̀sùn wípé ó gbá ọlọ́pàá kan ní iye owó tó jẹ́ ₦235,000. Ikechukwu ni wọ́n gbé lọ sílé-ẹjọ́ lọ́jọ́ 14 oṣù kẹrin ọdún 2023 lórí ẹ̀sùn wípé ó díbọ́n jalè tó sì tún lù ní jìbìtì. Ẹ̀wẹ̀, ó sọ fún ilé-ẹjọ́ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Agbèfọ́ba Olúfẹ́mi Omilani òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà fún ilé-ẹjọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ 4 oṣù kejìlá ọdún 2022 ní ìgbà tí agùnbánirọ̀ náà gba ₦235,000 lọ́wọ́ ACP Modúpẹ́ Ọ̀pálékè. Omilana òun ni wọ́n ṣàlàyé wípé Ukenwa òun ni ó kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ibi tó ti kọ́ bó ti ń to eegun, tó sì sọ fún ọlọ́pàá náà pé òun yóò bá to eegun rẹ̀ tí eegun náà yóò sì dúró déédéé padà pẹ̀lú ₦235,000, tí Ọ̀pálékè sì san owó náà fún un. Àmọ́ nígbẹ̀yìn tí iṣẹ́ tó ṣe lórí eegun kò padà mú kí eegun tó, tó sì tún padà ń yọ ọ́ lẹ́nu. Ìròyìn ṣàlàyé wípé agùnbánirọ̀ ọ̀hún òun ni ó ń sìn ní ilé ìwòsàn ti Police Cottage tó wà ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn, tó sì jẹ́ pé nígbẹ̀yìngbẹ́yín ń ṣe ni kò padà ṣiṣẹ́ lórí ohun tí wọ́n ní ó ṣiṣẹ́ ọ̀hún lé lórí, nítorí nígbẹ̀yìngbẹ́yín eegun náà kò padà tó bó ṣe yẹ kó tó. Májísíréètì náà tí í ṣe adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, Gíwá Babalọ́lá, òun ló gba onídùúró rẹ̀ pẹ̀lú ìlàjì mílíọ̀nù náírà ₦500,000 pẹ̀lú onídùúró méjì míì, tí wọ́n sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2023 láti lè fi máa bá ìgbẹ́jọ́ nìṣó. Ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.